العالم.
أحفاد عالمي
وكذا أعوانه.
يا رب كن معهم
بجاه العالم.
بالشيخ عالمي.
طب حياة رئيسنا
ابن الإمام
ثنية من عالم.
هذا خليفة
القادر يعرفنا وفقا لشأن العالم.
ما شانه احفظه للإسلام
يا رب العلا
واستره في الأخرى
بجاه العالم.
يا رب أدخلنا
بسترك دائما
ببركة المسمى
بشيخ العالم.
ثم صلاة
على النبي محمد
خير الأنام
الذي أتى بمكارم. يا رب من بركات شيخي عالمي.
بسم الله قل هو الله.
بسم الله الرحمن الرحيم. قل هو الله الله الصمد.
أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا.
ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا.
صدق الله العظيم.
الله أكبر.
Àgbọ́lọ̀ tóbi dáadáa.
الله أكبر.
Mo kí gbogbo àwọn àgbàlagbà wa
أدام الله حياته.
tí a bá níkàlẹ̀. Bàbá wa ìmáàmù wa Òjìbára.
أدام الله حياته.
Gbogbo ohun tí ń jẹ́ ìmáàmù níkàlẹ̀ mo fi yín yọrí wọn nítorí àsìkò tí ò sí. Àárín yín pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú.
آمين.
Bàbá wa khalifa wa ọlọ́rọ̀.
أدام الله حياته.
Láti ìsàlẹ̀ Gàmbàrí.
أدام الله حياته.
Bàbá wa Imamul Faida.
أدام الله حياته.
Gbogbo tí ń jẹ́ kúlàfà wò níkàlẹ̀ ń bí yìí mo fi yín kí wọn. Ilé ẹnì kọ̀ọ̀kan náà ò ní parẹ́.
آمين.
Àwọn tá a kì í bí pọ̀ àmọ́ kò sásìkò. Nígbà mo ti kí àlífà tí mo ti kí àwọn imam, àyókù ti kó sábẹ́ wọn. Bó ti wá wù kó rí inú ilé tá a wà yìí, a kí.
إن شاء الله.
Bí bàbá tí wọ́n ti máa ń rí níjọ́ tó ti pẹ́ láti bí ìjẹta sísìn wọn àtúrí wọn mọ́.
الله.
Wọn ò sì ní rí wọn mọ́. Ó yẹ dojú oorun àbínú fọ́tò. Ọba tí mú ní dúró, Ọlọ́run bá mú yín dúró.
آمين.
Bàbá Magaji nulẹ̀ akíwọn.
الله حياته.
Gbogbo àdúgbò tó yé wa ká ilé kọ̀ọ̀kan ní Magaji títí ẹ̀. Bàbá wa Lẹ́gẹ̀, bàbá Bayero, bàbá Dáúdù Mama, bàbá Magaji Bàbókò, bàbá Magaji wa ní ìtẹ̀lẹ̀ fún gbogbo bá ń lọ báwọn ni akí gbogbo wọn lápapọ̀ kí wọ́n kó aláfẹ́ra kù.
إن شاء الله.
Akí bàbá ìmáàmù àgbà
أدام الله حياته.
fún gbogbo òlú Ìlọrin lápapọ̀ àti gbogbo agbègbè rẹ̀.
أدام الله حياته.
Àlékún àlàáfíà Ọlọ́run bá ṣe fún bàbá o.
آمين.
Ọlá Al-Qur'an làásìm.
آمين.
Akí gbogbo jàmáà Tìjàníyà lápapọ̀.
Ipò ẹ̀kú rọ̀jù tí àwọn àlífà wa ọlọ́mọ́sàbà kẹ́ wọn.
Àmín.
Má bẹ́ẹ̀ yẹn wọn jẹ́.
Àmín.
Akí àwọn kàdírí alápapọ̀ pé kan nínú àwọn ọmọ ẹ̀yà wa nínú ẹ̀sìn Ọlọ́run tó ní kó lọ.
Insha Allah.
Alákọ̀tẹ́ ń bẹ náà ló bí jòkó lẹ̀ yìí.
Masha Allah.
Ọlọ́run ní jó gé.
Àmín.
Àwa kí bàbá wa bàálù lọ lápapọ̀.
Sheikh.
Pé nínú aṣọ fàdí tí wọ́n máa ń wọ̀ jáde pé kí irú kí lọ jẹ́ irú kí ló ní tí ì nírú ẹ̀. Inú aṣọ náà ọ̀kan ló tún wọ́n yìí.
Allah.
Aṣọ bíbú àṣírí mi ọlọ́mọṣàbà dáàbò wọn.
Àmín.
Àwa kí Ìlọrin lápapọ̀ fún tó ṣe wá tí sì ń léra wọn. Kọ́lọ́mùsàbà rówó ọrú rẹ̀.
Àmín.
Ọlá Al-Qur'an làásìm.
Àmín.
Nígbà tá a kíra báyìí lórúkọ kàlífà wa àgbà Salati.
Damallahu hayatahu.
Àwọn náà bá wà ń jòkólẹ̀ yìí, àmọ́ alẹ́ àná náà ní sẹ́ńkà wá pé ọ̀sán yìí náà ni wọ́n sì pè á tó yẹ kí wọ́n pè pé ẹ dákun ẹ̀yin náà ẹ má jẹ́ ó ṣòfò, èmi náà bá wá pẹ̀lú yín kàndíṣàn ni.
Masha Allah.
Lórúkọ àfa wa khalifa wa Ashiru Salati.
Damallahu hayatahu.
Wọ́n ní ká kí ẹ kú rọ́jú o.
Insha Allah.
Ọlọ́ọ̀bà sẹ́rù ẹ̀ mà.
Àmín.
Ẹ rí i pé à ń bára wa yẹn kọ́dà yín ń yọjú látẹ̀ka yín yọjú pé àwọn tí wọ́n ní ọ̀rọ̀ tá a sì gbé ọ̀rọ̀ fún bẹ tí wọ́n wà sọ. Àìdé wọn táwa sì ń bẹ nẹ́ẹ̀fì ní kó kà wá. Ó ṣeé ṣe kí wọ́n bá wa lórí rẹ̀. Kọ́lọ́run jẹ́ kí ó jẹ́ rọrùn.
Àmín.
Níwọ̀n bá tá a lò níṣẹ́jú, ilé onísáwí la ti wá, onírìdí ni wá.
Masha Allah.
Àwọn tá a wá bo onírìdí ni wá. Àwọn kan sì yọ gbóngbó ti yí wírìdí. Wọ́n ní kò dáa. Àwa wá sọ fún wa pé nǹkan tó dáa ni àwa àjọ kí Ọlọ́run lápapọ̀.
Allah.
Ọba tó dákú tí ò ní kú.
Allah.
Ọ̀daràn kò ní ṣàìsàn.
Masha Allah.
Olówó kò ní tí ó fìlà kò ní tí ó fi gbọ́.
Allah.
Ẹni gbóhùn ló ní ọgbọ́n, ẹni gbóhùn ló ní ọgọ́, ẹni ó ní òun ló ní ó ní, ẹni tí ò ní òun ní obìnrin kankan kọ́.
Allah.
Ọba ò pera rẹ̀ jẹ́ra rẹ̀.
Allah.
Ọba tẹnìkan ò fi jẹ́, ọba tẹnìkan ò lè yọ.
Allahu akbar.
Ọba àgbàlagbà tí ò ṣe kékeré kó tó dàgbàlagbà.
Allah.
Àwa ṣe kékeré rí, bàbá ọlọ́rọ̀ atakòtó rí, adibubu rí, agungiri, awẹ̀lódò rí, amọ̀jàkadì rí.
Insha Allah.
Àṣeré bọ́kọ́bọ́kọ́, àwa dàgbà láàṣẹ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run wa ń jọba àgbàlagbà láì ṣe kékeré rí.
Allah.
Bẹ́ẹ̀ bá wa dàgbà tó tọ́ lọ́hùn tí bá yóò náà kò ní rí mọ́. Tí bá ń gbọ́rọ̀ kò ní gbọ́ mọ́. Tó bá lágbára kò ní ní mọ́.
Allah.
Ọlọ́run wa dàgbà, ọgbọ́n rẹ̀ ò dínkù, ìmọ̀ rẹ̀ ò dínkù, òye rẹ̀ ò dínkù, ètò rẹ̀ ò dínkù, ọlá rẹ̀ ò dínkù.
Allahu akbar.
Akí Ọlọ́run ọba náà.
Allah.
Ọba tá a kì í, ọba tí ń ṣe tọ́pọ̀ ìtẹ́nìkan ọ̀ràn lọ́wọ́.
Allah.
Buhari ní ń darí wa lónìí ní Nàìjíríà. Ìmáàmù Lábala ọ̀yàn mínísà fún róòdù à ń lásìdẹ́ǹtì. Ọ̀yàn fún hẹ́ẹ̀tì à ń ṣàìsàn. Ọ̀yàn fún àgíríkì ebi ń pa wá. Ọ̀yàn fún fìnáìsì àrówó ṣùgbà.
Allah.
Ọ̀yàn fún education àwọn ọmọ orílẹ̀-èwe wọ̀.
Allah.
Ọ̀yàn fún works kò sí sẹ́ńtà.
Allah.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni.
Masha Allah.
Ọlọ́run wá ń ṣiṣẹ́ tó pọ̀ tẹ́nìkan ọ̀ràn lọ́wọ́. Kò ní deputy, kò ní fáìsì, kò ládfáìsà, kò ní secretary.
Allahu akbar.
Òòrùn ń yọ yín wọ̀, òṣùpá ń yọ yín wọ̀, ọyẹ́ ń wá, ọ̀dá ń wá, ooru ń wá, òtútù wá, òjò wá.
Allahu akbar kabira.
Ẹ pariwo dáadáa jèrè.
Allahu akbar kabira.
Allah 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 la ilaha illallah Allah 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 Muhammad Rasulullah.
Allah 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 la ilaha illallah Allah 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 Muhammad Rasulullah.
Tí mo rò pé ń gbọ́ yín gbọ́.
Wọ́n lóhùn táwọn rò pé àwọn gbọ́ níyà yín àwọn ò tí ì gbọ́.
A ní alásìkiri ni wá.
Alálàsíkiri ni wá.
Àwa sàsìkiri kọ̀ wá hóyàn mọ́.
Àwa sàsíkiri àwa gbọ́ ariwo kọ́ máa hóyàn yàn.
Allah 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 la ilaha illallah Allah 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 Muhammad Rasulullah.
Allah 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 la ilaha illallah Allah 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 Muhammad Rasulullah.
Wallahu
Huwa Allah.
Arrahmanu Arrahimu Al-Maliku.
Huwa Allah. Huwa Allah. هو الله.
Al-Qudusu.
هو الله.
As-Salamu.
هو الله.
Al-Muminu.
هو الله.
Al-Muhaiminu.
هو الله. الله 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 لا إله إلا الله. الله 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 محمد رسول الله.
Al-Azizu.
هو الله.
Al-Jabbaru.
هو الله.
Al-Mutakabbiru.
هو الله.
Al-Khaliqu.
هو الله.
Al-Bari'u.
هو الله.
Al-Musawwiru.
هو الله.
Al-Gaffaru.
هو الله.
Al-Qahharu.
هو الله.
Al-Wahhabu.
هو الله.
Ar-Razzaqu.
هو الله.
Al-Fattahu.
هو الله. الله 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 لا إله إلا الله. الله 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 محمد رسول الله.
Al-Qabidu.
هو الله.
Al-Basitu.
هو الله.
Al-Khafidu.
هو الله.
Ar-Rafi'u.
هو الله.
Al-Mu'izzu.
هو الله.
Al-Musillu.
هو الله.
As-Sami'u.
هو الله.
Al-Basiru.
هو الله.
Al-Hakamu.
هو الله.
Al-Adilu.
هو الله.
Al-Latifu.
هو الله. الله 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 لا إله إلا الله. الله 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 محمد رسول الله.
Tá a kà ló kọ́ Ọlọ́run yìí kó dojo òjò kí òjò gẹ̀, òjò àánú, òjò ọlọ́, òjò ọlọ́jọ́ alibarika síbùsùn bàbá wa Al-Khalifatu Tijaniya Aman.
Àmín.
Àtàwọn tí wọ́n bí àwọn náà, àtàwọn tí wọ́n kọ́ àwọn náà, àtàwọn táwọn náà tara wọn sí rí lápapọ̀.
Àmín. Àmín.
Ọlọ́mọsàbà kẹ́ wọn.
Àmín.
Àmín wa mẹ́ta mẹ́ta lápapọ̀.
Àmín. Àmín. Àmín ya Allah.
Àti kí Ọlọ́run.
Allah.
Àti kí àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nínú àwọn tí à ń retí náà ni Wọ́n wọlé yìí.
Wọ́n wọlé yìí. Masha Allah.
Akramakumullah.
Àmín.
Pẹ́ni tí ó ṣe wá sí òtí dé ń bọ̀ wá.
Wọ́n ń bọ̀.
Ayakumullah. Anakumullah. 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 Yorùbá nàbì.
Allahu alayhi wa sallam.
Ah ah. Tọ́ nígbà tó rí bẹ́ẹ̀, bàbá tó kú yìí, irú èèyàn wo ló jẹ́? A gbọ́dọ̀ mọ̀ láàrin wa. Bí wọn bá kú, bí wọn máa ń darí sí.
Masha Allah.
Kí ni máa jẹ́ pò wọn lọ́dọ̀ Ọlọ́run? Ikú pọ̀ tí máa ń pààyàn láyé. Mùlára Sheikh Khalka.
Wallahu hayatahu.
Àmọ́ Al-Qur'ani já mà pé bó ti pọ̀ tóun ni Ọlọ́run pín sí mẹ́ta.
Allah.
Ikú ó ní àwọn ọmọ ṣẹ́ tí máa ń ránṣẹ́ tóun náà ò ní yọjú. Orí fífọ́, inú rúnrun, kéèyàn kọsẹ̀, kómi ó pààyàn lérí. Wọ́n fún lọ́rùn ni, wọ́n gún lọ́bẹ ni, wọ́n sa nídà ni, wọ́n ta níbọn ni. Tó sà ti kú, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí òun ni ọmọ ṣẹ́ kú ni.
Masha Allah.
Àyà wa sọ fún wa yìí pé ní èmi ọ̀há àyà wọn ni pé ní táwa fatihu àtàtà fatihu rusuluna.
وهو القاهر فوق عباده ويرسل عليكم حفظة حتى إذا جاء أحدكم الموت توفت رسلنا وهم لا يفرطون.
Ẹ̀rí pé eléyìí nínú sùkúránì ní táwa fatihu rusuluna, òjíṣẹ́ wa láàrán sí pé wọ́n lè pe lágbájá wa.
Insha Allah.
Bí kò tiẹ̀ ti mánu ni. Bàbá wa kú ò ní ordinary èèyàn tí wọ́á ń di original èèyàn gidi. Tí ó bá kú ò láyé, wọn à ní ránṣẹ́ sóhun. Àwọn ọmọ ṣẹ́ kú ò ní lọ. Ọ̀gá wọn ni ó lọ. Al-Qur'an ló gbé wá bẹ́ẹ̀ pé ní eléyìí tún ní kò jọ ẹni àkọ́kọ́ lọ pé ní kúlíyàtà wà fákún Malakul mauti lẹ́dí wúkìlà bikum.
Masha Allah.
Irú rẹ̀ ká máa ránṣẹ́ sí ìwọ ọ̀gá kú, ìwọ ni ọlọ, ìwọ ni ọlọ.
قل يتوفاكم ملك الموت الذي وكل بكم.
Malakul mauti, màláìka kú tí máa pa ni òun láàánú kó lè gbẹ̀mí títí ẹ̀ alẹ́dí wúkìlà bikum. Alabi sheikh.
الذي وكل بكم ثم إلى ربكم ترجعون.
Alẹ́dí wúkìlà bikum tá a fi tì í pé básìkò wa ti tó òun ni kó mú ikú o. Màláìka kú ní ọ̀wá pa àwọn yìí òun ni àwọn ní nàmbà 2 nínú èèyàn.
إن شاء الله.
Tọ́wọ́ jẹ́ irú àwọn bàbá wa yìí, àwọn khalifa wa, khalifa tu Tijaniya Katiba.
رضي الله تعالى عنه.
Gbogbo Kwara State tí wọ́n rí sẹ́sẹ́, tí wọ́n rí ẹ̀sìn sìn, tí wọ́n rí wàárẹ̀ hù, táyé wá gbà pé ní ire ni wọ́n. Wọ́n wá kalẹ̀kùn Ọlọ́run pé mo fẹ́ wọlé, Ọlọ́run ní wọlé jòkó. Wọ́n wù zúrù ní jẹ́ báwọn ni. Tí wọ́n rí lé jòkó lẹ̀, bí wọ́n bá kú ò láyé, màláìkà kí ó tún wá má.
الله.
Ẹni ó dá màláìkà ọ̀gá ní ó tún wá fúnra rẹ̀.
الله يتوفى الأنفس حين موتها والتي لم تمت في منامها.
Ó ti tó.
فيمسك التي قضى عليها الموت ويرسل الأخرى إلى أجل مسمى إن في ذلك لآيات لقوم يتفكرون.
Àwọn tí kéwù òye má jẹ́ wọ́n dà á láàmú.
Tọ́ tọ́ tọ́.
Àwọn kéwù la máa kéwù, àwọn onísùfì la máa kéwù.
حياكم الله.
Alukurani yé wa.
ما شاء الله.
Ìtàn wíní ṣe ìsọgbọ́n eri ni àyàlá mú wá yìí. Allahu.
الله يتوفى الأنفس حين موتها.
Àwọn akú èèyàn dẹ̀ndẹ̀lẹ̀ la máa ránṣẹ́ sí pé ẹ̀yin òjíṣẹ́ ẹlẹ́gbẹ̀mí rẹ̀ wá. Tọ́ba tó wá gbé pẹ́tọ́ dáàrin gbà òun ni màláìkà ni ó wà. Tọ́ba tó wá gbé pẹ́tọ́ wá rèsì sókè díẹ̀, Ọlọ́run gan fúnra rẹ̀.
الله يتوفى الأنفس حين موتها والتي لم تمت في منامها.
Allahu, Ọlọ́run gan fúnra ara rẹ̀.
يتوفى الأنفس حين موتها.
Táàmì ọkọ̀ bá kú ò láyé, Ọlọ́run gan ló yí pé mo nídìí ẹ̀.
الله.
Irú ẹ̀ àwọn ànábì Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
إن شاء الله.
Ànábì Muhammad.
الله عليه وسلم.
Ọlọ́run pàṣẹ fún àṣà ìlú pé ní lọ́bọ̀ rẹ̀ mi tó bá ní ètí tó filẹ̀. Abáṣe ló ti tó bí ọmọ bọ̀ wá. Ànábì ní ṣé ń tọ́lọ́run wínú ni kí n lè bọ́ lọ́hùn ní tẹ́mi lọ́rùn.
الله يتوفى الأنفس حين موتها.
Bẹ́ẹ̀ bá wá rí bẹ́ẹ̀ tí èsì ànábì Ọlọ́run tó bá jẹ́ sàhábà, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wọn. Tó bá kú lórí àwọn sàhábà tó jẹ́ sáàlì hínà, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wọn. Nínú àwọn sáàlì hínà tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ bàbá wa.
ما شاء الله.
Allahu yatawaffal anfus inna mautiha.
الله يتوفى الأنفس حين موتها.
Ọlọ́run ní máa bọ̀ wá, mo ní àsìkò tó lò tó, mo fẹ́ kó wá sinmi. Ọlọ́run gangan ló fúnra rẹ̀ khalifa pásìkò tó tún wọ́n lọ.
ما شاء الله.
Níjọ́ jimá a lọ sí ara àwọn lọ́sípítà.
إن شاء الله.
Jimá Ọlọ́run ò pé káwa rí wọn.
Jimá.
Wọ́n ní wọ́n lọ gba àwọn test tí wọ́n ṣe káàkiri. Àwa padà lọ́jọ́ sátàdé pẹ̀lú sóòlì kálíkà àtàlífà dísìn.
إن شاء الله.
Àtìmọ́mú sàláàtì àtàmínú wàìsìn. Àwa bá bàbá lọ́sípítù, wọ́n sì mi tí wọ́n dùbúlẹ̀ sí, wọ́n sì dìde, wọ́n sì jòkúlẹ̀.
الله.
Wọ́n wá fàìn sí i, wọ́n yàtọ̀ yá sáyìn kó rẹ̀yàn lára bàbá rí.
الله.
Àwa sàdúà àti sábìkì àti tí ò sábìkì, Ọlọ́run ni ẹ máa ṣe. Ibi tí ń gbà sí mo ti gbà síbẹ̀.
الله.
Àwa wálé lọ́wọ́ adìjẹta la bá gbọ́ announcement pé bàbá kú lẹ́pẹ́ tó ọ̀sán lọ́run láàrin ọgbẹ̀yìn nù ni.
الله.
Mímí padà wá ń gbọ́ lọ́dọ̀ ẹni tí è sara wa. Ike bàbá ń jọ́ tí wọ́n kú láyé, wọ́n á ṣe kẹ́lí mùsáráfà 70,000.
الله.
Ìgbà táwọn parí wọ́n tó kẹ́lí mọ̀ pé mo ṣiṣẹ́ Ẹ bá ń wí.
Allah.
Àwọn tí wọ́n ń bẹ́ ń bẹ́ lọ́sibítù àtàwọn nọ́ọ̀sì tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n wá jọ panupọ̀ pé la
ilaha illallah, la ilaha illallah.
Owó tó wá wà lọ́wọ́ wọn jọ náà, wọ́n ní kí wọ́n fi ṣe sàárà.
Allah.
Ah, bàbá ṣe fi dá wàrà wọn nù ni.
Masha Allah. Masha Allah.
Ibi tí wọ́n lọ wọ́n ti rí nu.
Masha Allah.
Bó wù yín ní Monday, bó wù yín ẹ ṣe sàárà, bó wù yín mo ti parí ara mi lọ́dọ̀ Ọlọ́run tèmi nù ni.
Allah.
Béèyàn bá níṣẹ́ bẹ́ẹ̀ yóò rí wà bẹ́ẹ̀ sí.
Allah.
Ẹ̀mí wá bọ́, ẹ̀mí bọ́ gbàrà. Wàmínà ajá ibi ó jíbù mọ́ni wà já ìlú fi àlìhí àwà sàìdú àmì ṣẹ́kì.
ومن العجائب يجب من هو جاهل في حاله أو سعيد أم شكي.
Kaifa yukutamu umuruhu awruhu yawma tawa mutasafilun aw murtaki.
أم كيف يختم عمره أو روحه يوم توى متسافل أو مرتكي يوم توى متسافل أو مرتكي.
Akala. Bá ti pọ̀ tó láyé yìí. Bẹ́ẹ̀ bá ti kú, bẹ́ẹ̀ mi bá ti lọlẹ̀ yóò lókè náà ni. Ẹ̀mí àlífà jáde lára wọn. Wọ́n wá wò pé mi ń sẹ́ni ilẹ̀ torí pé ń ṣiṣẹ́ ilẹ̀, ń sì hùwà lẹ̀, ẹni òkè ni mí mọ̀rùtẹ́kì. Ẹ̀mí wọn bá gún sámà lọ. Sámà kínní gàràrà ó débẹ̀ ọ̀là kọjá.
Masha Allah.
Sámà kejì ọ̀là kọjá. Sámà kẹta ọ̀là kọjá. Sámà kẹrin ọ̀là kọjá. Sámà karùn-ún ọ̀là kọjá. Sámà kẹfà ọ̀là kọjá. Sámà keje wá débẹ̀ wá dúró.
أم كيف يختم عمره أو روحه يوم توى متسافل أو مرتكي.
Sámà keje wá débẹ̀ ẹ̀ńjà lèmi náà ṣe sọ àìlèmí ìrájò náà dààmú.
Allah.
Bó o láti kíyàn yà yín aná Muhammadu ni.
Allahu alayhi wa sallam.
Kọjá rọ kọjọ sá kọjá ilé lọ́lọ́run fi nú àtàhìyàtù. Ẹ̀mí àlífà náà wá débẹ̀ ọ wá dà pé ibo ni kí n yà sí. Ibo ni lọ. Mo ti kọjá mẹ́fẹ̀ẹ̀fà sókè, mo ti dẹ́lẹ̀ keje. Ibo lókùn tí wà lọ ọlọ́ọ̀ ni aa yá ayyatu an-nafsu mutma'inna.
يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
Irú ẹ̀mí kì máa dààmú. Yá ayyatu an-nafsu mutma'inna.
أيتها النفس المطمئنة.
Ẹ̀mí tí ò jẹun tí ò dáńgbà tí ń bẹ láyé. Ẹ̀mí tí ò mu tí ò dáńgbà tí ń bẹ láyé. Ẹ̀mí tọ́ra yè fi àyè lẹ̀ fọlọ́hún ju táyé lọ.
أيتها النفس المطمئنة.
Mo dá lẹ́jọ́ rẹ ọ̀farama. Mo dá lẹ́jọ́ bí ọ̀farama. Mutma'inna nù ni. Àwọn tí èyí ẹ̀ wò pé kí Ọlọ́run ṣe yìí. Gbogbo tó bá gbé wa kọ́lọ̀ tó fi hàn wọn náà lọ tẹ́ wọn lọ́rùn. Irú ẹ̀mí tó bá ti di bí àwọn ènìyàn ọlọ́wọ́ ní ìwọ pèwé ẹ̀mí tó rí bẹ́ẹ̀ máa bọ̀ wá.
ارجعي إلى ربك راضية مرضية
Ọ̀yà, máa lọ, máa lọ ọ̀dọ̀ Ọlọ́run ọba rẹ.
فادخلي في عبادي وادخلي جنتي.
Ìjì ila rabbiki pa lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ rádìyatan lẹ́ni tí a yọ́nú sí.
مرضية.
Tọ́lọ́hún gbaṣẹ́ tó náà wá gbàǹtà ṣe fún tó dùn máa.
راضية مرضية.
Ìwọ ẹ̀mí náà fadkhuli.
فادخلي في عبادي.
Ní dààmú sí àwọn kan bẹ́ẹ̀ tó ké màláìlà lá ni wọ́n wà nínú àwọn èèyàn.
Insha Allah.
Alàlẹ́ ara yìí kìí ń zùrú náà. Àwọn kọjá ẹni tí wà ń dẹ̀ǹdẹ̀lẹ̀. Màláìlà lá ni wọ́n wà. Ọ̀yà fadkhuli fi ìbàdí. Àwọn tó rí
فادخلي في عبادي.
Àwọn tó rí bí rẹ àbí tó rí bí wọn nígbà tí wọ́n ń bẹ láyé àwọn yòókù rẹ̀ nù ni.
فادخلي في عبادي.
Ṣé wàá rí mi nù ni?
فادخلي في عبادي.
Afa náà láti nù ni.
فادخلي في عبادي.
Wákàtà nù ni.
فادخلي في عبادي.
Afa jọngọlọ nù ni.
فادخلي في عبادي.
Afa alábìdún nù ni.
فادخلي في عبادي.
Ṣé Ibrahim Niyasi nù ni?
فادخلي في عبادي.
Ṣé Tìjání nù ni?
فادخلي في عبادي وادخلي جنتي.
Fadkhuli fi ìbàdí lè Máa tó jẹ́rù mi re bí wọn náà ti jẹ́rù mi re lè darapọ̀ mọ́ bẹ́ẹ̀.
Allah.
Wadkhuli jannati, àjánà mi ni màá jẹ́ wá wọ̀ mẹ́.
Masha Allah.
Bàbá tọrọ bó ṣe rí nu ni.
Masha Allah.
Irú yẹn tí wọ́n jẹ́ nu ni. Irú yẹn wo ni wọ́n jẹ́?
Allah.
Ẹlẹ́sìn ni ọ̀nà abẹ́lẹ́sìn.
Tọ́ tọ́.
Òun fi sáré kúrò làbó fi ń ṣiṣẹ́.
Allah.
Àwọn àká gbọ́wọ́ wọ́n fi ń ṣe jẹun jẹun, àwọn àká fi ń sin lọ́hùn. Ẹni tó bá wá rí báyìí tó níwà méje tí bàbá yìí ní.
Masha Allah.
Wọ́n á láti bọ̀ tán ni, wọ́n á sì rí lèrè darí sí. Èyí ẹsẹ̀ ròyìn pé kí ni bàbá wí mẹ́ẹ̀ ní tá àmàmà wọn ni. A ti ń wọ bí ìsìn ó ti lé lógójì ọdún.
Masha Allah.
Bàbá lójó kólẹ̀ yìí 1970 la ti ń wọ̀yà yìí. Tá a máa ti ń jẹ́ Zawiya Tìjàní Adéwò Kàdíríyà. Ọ̀rẹ́ wa àgbà tí ń bẹ ń bí ọlọ́mọsàbà foríjì mọ́sàbà yáfi rẹ̀.
Àmín.
Sheikh Ibrahim, Alhaji Ibrahim, àjọ kéwúndàrú ni. Ọ̀fọ̀dún kan ṣáájú wa, àwọn parí 78, àwọn parí 79.
Allah.
Àtòun àti sàkádàǹfó. Mọ̀kádàmú lé tuntun. Sẹ̀ríkù ni wọ́n, àfàsà ẹ̀dùsàlẹ̀ kòtò, sẹ̀ríkù ni wọ́n, àtàfàsùmọ̀ tọ́sáláìsì.
Masha Allah.
Àwa àti dísìn la tẹ̀lé wọn lẹ́yìn. Láti wọ̀nyà yín.
Masha Allah.
Bàbá tí ń kó wá kí náà nì.
Allah. Nawallah hayatahu.
Àfa wa tí ń kó wá kí njọ́ náà nì. Tá n tẹ̀lé kí tí wọ́n ń jẹ́ àfa wa njọ́ náà. Dàárọ̀ yìí, àwọn làfa wa. Láti ń wọ bíi, tá a bá sọ̀rọ̀ bíi, ìròyìn kọ́.
Masha Allah.
Kọ́ máa jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ni Alukur'an ló gbé wá pé auzubillahi minash shaitani rajim bismillahir rahmanir rahim afaman ya'lamu.
Afaman ya'lamu annama unzila ilayka min rabbika al-haqqu kaman huwa a'ma innama yatadhakkaru ulul albab.
Alladhina yufuna bi'ahdillahi.
Àkọ́kọ́ nù ni ìròyìn àkọ́kọ́ nu pé allazina yufuna bi ahdillahi, àwọn tí a máa ń pàdé wọn Ọlọ́run.
Alladhina yufuna bi ahdillahi.
Bàbá wa àlífà kẹ́ẹ̀dé yìí máa pè àdéhùn. Ọ̀kan nù àwọn wàsíìrì mi fẹ́ kó ma ọmọ sì di baálé báyìí nísìnyí, ti di baálé ilé, o lè fẹ́ yàwó báyìí nísìnyí. Àwa dá táìmù fún wọn níjọ́ náà, ìgbà tá a dáná wọn sì dé.
Masha Allah.
Bó ti gò tó mi gbàgbé. A tún wá fẹ́ kó ọmọ bàbá tó wá kú, bàbá ọ̀rẹ́ wa, bàbá wa síbi tó wá ṣaláìsí, a tún ní fìdáwù a sì fẹ́ kẹ́ ẹ wá. Agbélò ní kí n dé àgbo báyìí ni wọ́n dé àti ìtẹ́ni.
Alladhina yufuna bi ahdillahi.
Ọlọ́run lọ́mọ ẹgbẹ́ gbọ́ wọn sáré àpájọ máa ṣe sùgúrà àti kùbúrà tí ọ̀yọ́jú.
Yufuna bi ahdillahi.
Tí ò ládéhùn.
Allah.
Ẹni tí bá ti ń gbọ́ wọn àdéhùn ní gbéhùn ni.
Masha Allah.
Àti sùgúrà àti kùbúrà ọ̀kan méjì ọ̀wá àdéhùn kí lọ gbà.
Alladhina yufuna bi ahdillahi.
Bá ti rẹ́rùrù tó rí sọ̀fíkó rí bí wọn máa pẹ́ àdéhùn.
Wala yanquduna al-mithaq.
Àwọn ètò àdéhùn ìròyìn àkọ́kọ́ nu ni.
Walladhina yasiluna ma amara Allahu bihi an yusal.
Àwọn tí wọ́n máa ń sokùn ẹbí pọ̀ tọ́lọ̀ ní ẹ̀wọ̀rọ̀ jákun ẹbí kálukú wúra rẹ̀ wò sẹ́yìn jọ wọ́n.
Allah.
Ẹbí ọ̀tọ̀ tiẹ̀ dàrú, ilé ọ̀tọ̀ rẹ̀ dàrú, bàbá tó á jòkó lẹ̀ ibìkan náà ti bí wọn. Ẹnìkan wàá máa ibìkan kan má kọjá yàyín náà máa ma.
Masha Allah.
Wọ́n ní àṣẹ Ustaz Abdulyakin Akẹ́yẹ̀dé bẹ́ẹ̀ bá tí ì fi kún òjò máa lẹ́ ń bá wí.
Alladhina yasiluna ma amara Allahu bihi an yusal.
Wọ́n sọ pọ̀ ní nǹkan kan ló tì wọ́n dé yàyín kọ̀ wá já látọdún náà dàárọ̀ yìí.
Masha Allah.
Bọ́bá já ni wọ́n ní dé yàyín.
Allah.
Àyè jájá wọn débì pé á mọ gbọdọ̀ débì. Ayúsọ́là kálukú náà so tiẹ̀ náà pọ̀.
Masha Allah.
Ẹ béèrè ẹbí, ẹ béèrè ara, bẹ́ẹ̀ bá fẹ́ ríbi ire dé sí kájọ bàbá alákẹ́yẹdé ó di méjì.
Wa yakhshawna rabbahum.
Wọ́n yá sẹ́wọ̀n náà rọ̀ bá wọn ẹ sì bẹ̀rù ọlọ́ọ̀bà tààrà.
Yakhshawna rabbahum.
Bàbá yìí ní láàárọ̀ ọjọ́ wọn nígbà ọ̀ya ó ti rí, nígbà tó ti rí wọn kẹ̀yìn sọ́lọ́hún.
Allah. Allah.
Bí n bá kẹ̀yìn sọ́lọ́hún ni tí mo ṣe é lè ọ bàjẹ́.
Yakhshawna rabbahum.
Wọ́n bá yọ ọlọ́run ọba wọn ní gbangba, wọ́n sì báyà ní kọ̀rọ̀. Àwọn ọ̀páyà gbangba wọn ní kò dédé kò kọ̀rọ̀.
Allah.
Ni wọ́n fi ń bú wa. Àfi funfun lékè, àfi dúdú tẹ́lẹ̀.
Allah.
Bàbá téèyàn àlè tọ́lọ́hún.
Allah.
Ẹ má jà tara wa mọ́. Ẹ dúró tààrà.
Àwọn èèyàn ń gbà tán. Ọkọ̀ bàǹbà ni wọ́n ń wò, àtàsọ bàǹbà nílé wa láré. Bí wọ́n bá wá lé ẹ̀yin náà má họ òkú họ. Pé ìní mọ́tò ńláńlá, ìlàsọ ńláńlá mo fẹ́ ní, ìnílé ńlá mo fẹ́ ní. Ọwọ́ à ń torí ẹ̀ sàtàkùsà ó rí ìdíkùrì.
أهل المحبة ما نالوا الذي وجدوا.
Wọ́n ti kú omi àwọn ni.
حياكم الله.
Wọ́yá sàwọn rabbahum.
ويخشون ربهم.
Ọlọ́run ọba wọn tààrà. Wọ́yá
ويخافون سوء الحساب.
Àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run bẹ̀rẹ̀ àti bọ̀ tán.
Allah.
Sóhun sab ó sàkáǹtì fún kò yé wọn wọn gbà. Tí n bá tiẹ̀ á fèrú kó jọ sọ́lọ́hún níbi mi léèrè.
Allah.
Gbogbo wọn tá ń da irú lónìí, wọn àrántí pé àwọn ó sàkáǹtì táwọn ń ṣe ni. Tábà rántí ni wọn ò ní bàjẹ́. Súfì tún ká ṣe ni. Bẹ́ẹ̀ bá ṣe súfì tààrà, ìntọ́ pamẹ́sì máa rí.
Masha Allah.
Ìnáli kọ́líbà ìsá sọ̀fà, àkíkà ṣáhàdà máa
خفا. إن القلب إذا صفا حقيقة شاد ما خفا.
Kọ́líbà ọkàn ìsá sọ̀fà tó bá ti mọ́.
حقيقة شاهد ما خفا.
Fa ìtẹ́nìkan ò lè rí àkíkà ṣáhàdà wọ́n máa rí.
Masha Allah.
Àwọn alùlì fitani wàlì mẹ́hánì tí wọ́n ń pè alùsùnà àti wàlì jamaa.
Hayyakumullah.
Alùlì fitina ni wọ́n wàlì mẹ́hánà.
Masha Allah.
Wọ́n yẹ sẹ́ alùsùnà. Tábà rìn gbangba tààrà wọ́n ò rí n tó pamọ́. Ẹlòmíín rìn gbangba ká kò rí tán ká tó yóò di kọ̀rọ̀. Ọkàn wọn mà ntàwa ń ṣe àwọn òṣè ntàwa rí wọn ò lè rí.
Allah. Masha
Ọlọ́run làwa ń pè àpèsù.
Allah.
Wọn àrántí pàtìpọ̀ tá ń bẹ ó di mẹ́.
والذين صبروا ابتغاء وجه ربهم.
Bàbá ìwà bínú.
صبروا ابتغاء وجه ربهم.
Bàbá ní sùúrù. Mùrídìí ń tẹ̀ wọ́n. Mùrídà ń tẹ̀ wọ́n. Inú ilé ń tẹ̀ wọ́n. Jàmá ń tẹ̀ wọ́n. Ntí àfi pé ní ìtí ẹ̀ jàlífà má ti ṣẹlẹ̀ wọn ò sì kọ́ kalẹ̀.
Masha Allah. Masha Allah.
Sọ́bàrù.
ابتغاء وجه ربهم.
Wọ́n ṣe sùúrù. Ìjálífà wọn rọrùn ni.
Allah.
Èèyàn mẹ́ta ní ń bẹ láyé.
Hayyakumullah.
Kí wọ́n tó gbà fún yàdé mi bẹ́ẹ̀ ta ọ̀nà jìn. Ẹni tí ò tó ọ kó tó gbà kó jù ú lọ iṣẹ́ ló ṣe. Ẹni ọba ọ̀dọ́ gbà pé ẹgbẹ́ ni wá kó tó gbà pé ó jù mí lọ iṣẹ́ ni ó ṣe. Ẹni ọwá jù ọ lọ kó tó gbà iṣẹ́ ni ó ṣe.
والذين صبروا ابتغاء وجه ربهم.
Àwọn tí ọba tó yẹn bá gbà kò ní wàhálà nu. Olówó jù lọ ẹ̀hẹ́n, ọmọ kéwú jù lọ ẹ̀hẹ́n, ọlọ́lá jù lọ ẹ̀hẹ́n, onípò jù lọ ẹ̀hẹ́n, kò ní fìtínà. Ẹni ẹjẹ jọgbẹ́ ńkọ́ pé kí ló ké?
Tí ì ké.
Kí ló mọ̀?
Tí ì mọ̀.
Kí ló ní?
Tí ì ní.
Ń bọ̀ mí ni. Kátó ẹgbẹ́ tó jù yàn lọ. Àwọn tájà dá àmọ́ àwọn èèyàn gidi ni.
Insha Allah.
Mọ̀lára sẹ́kẹ̀ Ádámà.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n wá dáàrú. Wọ́n wá ṣe mọ̀lúdì. Wọ́n wá ń pé Alájí wa Abubakar Akẹ́dé bàbá bàbá ní a. Mọ̀kádà mọ̀kọ́ ni akú ẹ̀yẹ́dé máa bọ̀ wáyà ayé rẹ̀ de.
Masha Allah.
Àwọn tí a máa kọ̀nfàmù mọ̀kádà òun náà kọ̀nfàmù wọn.
Masha Allah. Masha Allah.
Nígbà tí èdè báyìí ń bá wọn ni.
Masha Allah.
Ní 70.
Masha Allah.
Ni wọ́n kọ̀nfàmù ẹ̀ pé ní mọ̀kádà mọ̀kọ́ òun ni.
Máa bọ̀ wá bí.
Mọ̀kádà mọ̀ ni máa bọ̀ wáyà yìí.
Allah.
Ṣé ká dá máa nù ni? Ẹni tá a bá sáyìn ẹni tí ó fi òrí bí a máa retí rẹ̀.
والذين صبروا ابتغاء وجه ربهم.
Àwọn àyà gbà fún wa tún ètí ẹ̀ tí ìdìbò ti dìbò àwọn ni. Wọ́n èdìbò àwọn nígbà wọn ni. Wọ́n tún nílé àdí àgbọn tó ń rìpítì rẹ̀. Nílé àdí àgbọn tó ń rìpítì rẹ̀. Ìgbà tá à ń dákọ̀ àwọn èèyàn. Bàbá alára pé san ní ń ṣe introduction jọ òun ni. Ó tún wá dé ní wọn ní ah Mùkádàmù Gárùbà Akẹ́yẹdé. Òun darí. Bàbá wọn yà yín.
Allah.
Níta àwọn òun fi ń pèèyàn léèyàn níwájú Ọlọ́run èèyàn náà wọn náà.
Masha Allah.
Sọ́bàrú.
والذين صبروا ابتغاء وجه ربهم.
Wọ́n ṣe sùúrù, wọ́n fi wá ojú rí Ọlọ́run ọba wọn láti fẹ́ di tí wọ́n dì.
وأقاموا الصلاة.
Ìròyìn tó tún tẹ̀lé nu wá rí dìkun kò gbọ́dọ̀ dànù.
Insha Allah.
Ayọ̀ alladhina amanu isibiru wa sọ́biru wa rọ́bìtu wa takullaha la'allakum tuflihun.
يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا
Àfa ni wọn, àfa lẹ́yìn náà.
أيها الذين آمنوا.
Aláàjì wa Ṣẹ́kù ló jòkó lẹ̀ yìí, ọmọ kí òun máa gbà ní.
إن شاء الله.
Tó gba sàálà tó yanjú lọ́wọ́, àfa ni bẹ́ẹ̀ làwọn yòókù náà ṣe rí. Ọlọ́ọ̀lọ́wọ́ pèpè bẹ́ẹ̀ pé ayọ́ alladhina amanu.
أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ ẹ̀ du sí ànìmọ́ Ọlọ́run ọba lọ́wọ́ tẹ́ wà ń jòkó lẹ̀.
اصبروا.
Tẹ́ gbọ́ Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run mọ̀ pé ntẹ́yìn fi ní sùúrù ọ wáyé.
اصبروا.
Ọwọ́ tó di pé yóò dé lọ́wọ́ ní tó bá ti dé o, ìsìbìrú.
اصبروا.
Bá ti lọ o.
اصبروا.
Bàbá ká wọn sò, ẹnu wọn kálé, ẹnu wọn ká àdúgbò, ẹnu wọn kálù. Ká má yọjú ká kàrán sẹ́ pé ní ẹni mo ní kó dákẹ́ yóò sì dákẹ́.
إن شاء الله.
Ẹni tí ó pè kẹ́ dákẹ́ tẹ́ dákẹ́ tẹ́ tìjú ló kù o. Ẹni tẹ́ bẹ̀rù sí ma ìsìbìrú o.
اصبروا.
Ẹ ti lóko, ẹ ti hàn o, ẹ ní sùúrù o. Bẹ́ẹ̀ bá ní sùúrù, ntọ́ dọ́ bàjẹ́ o, kò sì gbọ́dọ̀ bàjẹ́.
اصبروا.
Ọkùnrin ó ṣe sùúrù.
اصبروا.
Obìnrin ó ṣe sùúrù.
اصبروا.
Ọmọ èké ó ṣe sùúrù.
اصبروا.
Àgbàlagbà ó ṣe sùúrù.
اصبروا.
Bẹ́ẹ̀ làwọn jàmáà náà.
وصابروا.
Alágídí ń bẹ, oníbínú ń bẹ, bẹ́ẹ̀ bá ríru wọn bẹ́ẹ̀, ẹ má bá wọn jà.
وصابروا.
Ẹ má bùn náà sùúrù pé má jọ bàjẹ́ o.
وصابروا.
Jáfọ́ sowọ́pọ̀ o.
ورابطوا.
Arábìtú ẹ̀sọ́ra yín pọ̀, ẹsẹ̀ bí pọ̀, ẹ̀sọ́ ara pọ̀.
ورابطوا.
Àti dẹ̀bí yín àti dara yín.
ورابطوا.
Wattaqullaha.
واتقوا الله.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
واتقوا الله.
Ọkùnrin ó bẹ̀rù Ọlọ́run.
واتقوا الله.
Àlífà ló kú ìyá tún yàn mí, ẹ má jẹ́ ó tú wa ká.
واتقوا الله.
Ẹni Ọlọ́run bá gbé bẹ́ẹ̀ gbà fún kọ́lọ́run ló gbé bẹ́ẹ̀.
واتقوا الله.
Ọlọ́run ní ìyẹn oyè àwa là ń pín.
إن شاء الله.
Ẹni tí ó jòyè Ọlọ́run ni ó yàn. Ẹ̀yọ́ Ọlọ́run ò sì ní àlè fi jẹ́. Ikú àlífà ẹ má jẹ́ ó tú wa ká.
اتقوا الله.
Wọ́n ṣiṣẹ́ kalẹ̀, wọ́n fi so wá pọ̀. Àti Tìjàníyà ni, àti Fẹ́ìdọ̀ ni, àti Ṣíṣe ni, wọ́n jòkó lè gbogbo ẹ̀ pátápátá. Bọ́ bá tẹ̀lé òní tijú wọn, òní tijú àgbà.
واتقوا الله.
Wattaqullaha. Gbogbo ẹni Tìjàníyà, ẹ bẹ̀rù Ọlọ́run.
واتقوا الله.
Gbogbo Akadìríyà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run.
واتقوا الله.
Tó pọ̀, ẹ má jẹ́ àtúká.
Tọ́.
Ikú yọ̀ọ̀yàn náà ni àyànnábì náà mì díẹ̀ ó padà tó. Bọ́bá mi kò sí nǹkan kan, ẹ má jẹ́ ọ̀dà ìlànà wí fún yín.
اتقوا الله.
Wattaqullaha, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀.
واتقوا الله.
Ọlọ́run bá yàn ká gbà fún.
واتقوا الله لعلكم تفلحون.
Ẹni bá gbọ́dọ̀ gbà yóò jèrè ayé, àìkí àwọn yóò tún jèrè.
إن شاء الله.
Bàbá tó lọ wọn aráyé lò, wọn lọ́run darí sí. Bọ́lá ọ̀sán àwọn náà, Ọlọ́run sàánà náà bẹ́ẹ̀ o.
آمين.
Ọlọ́run jẹ́ àánú ọ̀ráyé lò.
Àmín.
Kí a máa darí sí.
Àmín.
Ìwà bẹ́ẹ̀, iṣẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run fáwọn náà ṣe.
Àmín.
Ọlọ́run kúrán làṣìm. Ọlọ́run dákun jọ̀wọ́ rọ̀ jókẹ́ síbùsùn bàbá tó lọ. Ọlọ́run dákun jọ̀wọ́ rọ̀ jókẹ́ síbùsùn bàbá Ọlọ́run kí àwọn bàbá wa.
tó lọ. Àmín.
Ọlọ́run kí àwọn màmá wa.
Àmín.
Ọlọ́run kí àwọn àfọ síbùsùn bàbá tó lọ.
Ọlọ́run dákun jọ̀wọ́ rọ̀jò kẹ́ síbùsùn bàbá tó lọ.
Ní àpapọ̀ bisimilayi kul huwa Allahu lápapọ̀.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يكن له
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
آمين.
Àwọn jama wa Alqadiri jama àwọn ìmáàmù jẹ́ntù ìṣẹ́jú 2 bismillah.
Orúkọ àwọn àgbààgbà ọbẹ̀rẹ̀ látọ̀rí bàbá wa àgbà Maulana Mufti Sufiyin, bàbá wa Asheikh Alhaji Sharafuddin Saaduddin Ajara Adamalahu Hayatahu, ní orúkọ bàbá wa Imamul Faida, lórúkọ bàbá wa gbódegba gbogbo Tìjàní yìí nà lápapọ̀ fún Kwara State, bàbá wa àgbà Maulana Al-Imam Abdulghani Ojibara Adamalahu Hayatahu, àti gbogbo kúbàrà Tìjàní lápapọ̀. Àti gbogbo kúbàrà Tìjàní lápapọ̀ tán mẹ́ńjòkó, àtàwọn tí wọ́n rán bàbá wọn láǹrú ní mẹ́ńjòkó yìí.